Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin aláwẹ̀, àwa aláwẹ̀ ṣòǹlọ lápò ọ̀dọ̀ tìyín, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ àwẹ̀ náà láṣẹ bẹ́ẹ̀ láparí ẹ̀ láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Kódà ó ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń lọ lágbo ti ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, abala mẹ́ta ládé rẹ̀ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ là lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́lẹ́ mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Tá a bá wá darí dé láti orí pápá, à ń lọ sí ibi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ tòní. Ìròyìn yẹn wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́wọ́n bó òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sí orí pápá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùn mi òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ lórúkọ ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ o, agbóríyìn fún yín bẹ́ẹ̀ ṣe bá wa tán ìṣòro ìṣẹ́ àti òṣì lápá bíyì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àpapọ̀ ni wọ́n ti sọ eléyìí jáde. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, wọ́n ti ṣe àlàyé kan èyí tí kò yé àwọn èèyàn nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí Kàlàbà. Wọ́n ti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó ṣókùnkùn sí àwọn èèyàn tí wọn kò mọ nǹkan tí ó ń lọ lápàbẹ̀ yẹn. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, eléyìí wọ́n tún sọ di mímọ̀ pé àgbà ọ̀jẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú àdínkù bá iye owó oúnjẹ àti epo pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe lótìtọ́ ni nǹkan yìí ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ti rọ̀ wá o ní pé ẹ wò, gbogbo ohun tá a bá ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa rà á, ẹ má jẹ́ ká máa lọ kó wọn wọlé láti òkèèrè. Ẹ jẹ́ káwa náà máa ṣe ohun ìwúrí fún àwọn ohun tí à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Àwọn wo gan ni wọ́n bá wí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Àwọn obìnrin ti yarí o ní ìpínlẹ̀ kan. Wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ àdúrà o láti jẹ́ kí àlàáfíà kó jọba láàrin gómìnà àná àti gómìnà èyí tó wà lórí ipò lásìkò yìí. Ní ìpínlẹ̀ wo làwọn obìnrin ti ké àdúrà Báyìí ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé wọ́n ti sọ fún ẹnìkan tí ń jẹ́ Nasiru El-Rufai wípé wò ó, o lè sọ wípé o ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan kó wá fa àwa náà wá sínú ẹgbẹ́ òṣèlú náà. Àwọn ò tí ì ṣetán o láti kúrò ní ẹgbẹ́ òṣèlú tá a wà lásìkò yìí. Níbo lọ̀rọ̀ tún dé dúró lápá abẹ̀yẹn? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń di ẹ̀rù ẹ̀bi náà lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun ló ṣokùnfà gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lápá abẹ̀yẹn. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ó mà ti sọ̀rọ̀ kan, ó ní àwọn ń ṣe bẹ́ẹ̀, àwọn ń ṣe ìdàgbàsókè fún àwọn ọmọ kéékèèké nípa tí ọjọ́ iwájú àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí. Kí ni Hamzat mẹ́nuba ọ̀rọ̀ yìí fún? Ẹ wò, ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ àwọn tí ó ń ṣe okùnfà bí àwọn ọkọ̀ epo petrol ṣe ń gbaná tí wọ́n kàn ń dà wó lulẹ̀ nígbà tí wọ́n bá rìnrìn àjò. Wọ́n ti sọ àwọn àṣírí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó máa ń ṣokùnfà irúfẹ́ nǹkan wọ̀nyí. Kò ṣe má gbọ́ ní àwọn nǹkan wọ̀nyí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Èmi ni bàbá yín Yorùbá, èmi ni bàbá yín, mọ̀lẹ́bí kan sì ní wá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n sọ eléyìí sí gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn aládé, nígbà àwọn ni bàbá yín o. Ẹ lásìkò yìí ẹ láǹfààní láti mọ ẹni tó sọ̀rọ̀ yìí ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti gbèsè ẹ̀yìn àwọn òṣìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, owó òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n bá yín bu ọwọ́ lù lọ́jọ́ sí à kò lè tán ìṣòro yín o, báyìí lẹ ṣe máa ṣe. Ẹ wò ó, bàbá Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí tún lágbára púpọ̀ o. Àwọn amòòkùnṣìkà, àwọn ẹ̀dá kan tí wọ́n fi èèyàn ṣe tutù ọ̀la, ọmọ ọdún 10 ni wọ́n dẹ̀ gba ẹ̀mí lẹ́nu rẹ̀ láti fi ṣe ètùtù ọ̀la. Níbo ni eléyìí ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, eléyìí ó lágbára púpọ̀ o. Àní ṣìfẹ́, àní ṣìyàn láṣọba mi aláwùrábí. Arákùnrin kan ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ o ní pé ìyàwó mi á sì máa fojú ara rẹ̀ sínú ọbẹ̀ tó fẹ́ gbé fún mi jẹ. À eléyìí ó lágbára púpọ̀ o. Bí wọ́n ṣe bára wọn fà á délé ẹjọ́ lélẹ́yìí, kò ṣe má gbọ́rọ̀ ìyẹn ní àárọ̀ òní. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Èdè onímúwa àní fi ọwọ́ ara wa ṣera wa. Ọlọ́pàá kan ló ti yìnbọn pa ara rẹ̀ torí kíni? Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sórí pápá kí n lọ fún yín níròyìn eré ìdárayá. Tí n bá dé, kí wọ́n máa yànnàná àwọn ìròyìn yẹn lọ́ọ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹsẹ̀ kùkú ni mo máa ti ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀sẹ̀ tí a lò tán yìí, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 18, under 17 Flamingos ni à ń pè wọ́n.
Ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa nígbà tí wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Ìkẹ́nẹ́, níbi tí wọ́n ti wá jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0, 5-1 ní aggregate, ní ọjọ́ Àìkú Sunday. Ẹni tí wọ́n ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè South Africa ló ti wá gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa wípé ẹ wò ó, bẹ́ẹ̀ tilẹ̀ jẹ̀yà, ẹ ṣe dáadáa, àgbẹ̀tàn fún yín. Bákan náà ni wọ́n nawọ́ ìkíni kú oríire sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin ọmọdébìnrin yìí, ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ ṣe dáadáa lọ́jọ́ tí a wí yìí. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti yanyan sí ìpele tí ó kàn gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ ní àárọ̀ òní. Ní báyìí, wọ́n ní bóyá ó ṣeé ṣe kí wọ́n lọ kojú orílẹ̀-èdè Algeria ní ìpele tí ó kàn nípa ti ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọkùnrin àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles. Kí ló ń ṣẹlẹ̀ lásìkò yìí? Ìpalẹ̀mọ́ lọ́tùn, ìpalẹ̀mọ́ lósì, òun ló ń wáyé lásìkò yìí. Victor Osimhen àti Bruno Onyemaechi ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti balẹ̀ bíbá ó sí ibi ìpàgọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìlú Kigali ní orílẹ̀-èdè Rwanda. Wọ́n ní àwọn méjèèjì yìí ni wọ́n darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn lálẹ́ ọjọ́ Àìkú Sunday àná ní pápá ọkọ̀ òfurufú ti orílẹ̀-èdè Rwanda, níbi tí ẹni tí ń ṣe Eric Chelle ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ síbẹ̀ ṣáájú gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Victor Osimhen ní ẹ má gbàgbé nígbà ọjọ́ Ẹtì Friday ló sì kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, tí yóò sì ṣe bẹ́ẹ̀ tí yóò gba góòlù oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà, Onyemaechi òun náà ṣe bẹ́ẹ̀, ó dàbí ọdún rọ̀ bí òwe, ó sì ti ṣe kíni, ó ti padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ọjọ́ Ẹtì Friday ní ọ̀sẹ̀ tí a nínú ọ̀sẹ̀ tí a wà yìí gangan ni o. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ sí ní orúkọ Super Eagles. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ní Oleksandr Usyk ó mà ti sọ di mímọ̀ ní pé tí òun àti ẹni tí ń ṣe Daniel Dubois tí wọ́n bá kojú ara wọn, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá fẹ́ jà, òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé Anthony Joshua ni yóò máa jáwé olúborí ní gbogbo ìgbà tí ó bá kojú ẹni tí ń ṣe Daniel Dubois yìí. Oleksandr Usyk òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, tí n bá ní kí n gbé wọn yẹ̀wò sí ara wọn, Oleksandr Usyk, èmi màá mú ẹni tí ń ṣe Anthony Joshua, torí òun náà ó ní àwọn ọwọ́ àrà kan lọ́wọ́ tó lè fi na afẹ̀ṣẹ́kù bí òjò èyíkéyìí tó bá láǹfààní láti kojú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ lọ sínú ìwé ìròyìn tí ẹ bá láǹfààní láti gbámú láàárọ̀ yìí, ẹ ó sì kà á níbẹ̀. Dandan ni ẹ gbọ́dọ̀ rí níbẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Agbábọ́ọ̀lù kan tó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Olise, ni ó ti sọ di mímọ̀ pé òun ní nǹkan kan tó dàbí ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé òun ti ń ṣojú fún orílẹ̀-èdè France lásìkò yìí. Agbábọ́ọ̀lù yìí la bí sí orílẹ̀-èdè France, tó dẹ̀ ìlú London la bí sí, ṣùgbọ́n dàgbà sí orílẹ̀-èdè France. Níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìyá rẹ̀ ó jẹ́ ọmọ orílẹ̀-èdè France àti Algeria, ṣùgbọ́n bàbá rẹ̀ gangan ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n sọ di mọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó láǹfààní láti ṣe kíni, láti ṣojú fún orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kódà mẹ́rin ní Nàìjíríà, Algeria, France àti England. Olise ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, níbi tí mo wà yẹ, jẹ́ kí n máa bá ìrìn àjò mi lọ, ṣùgbọ́n mo sì ní àwọn nǹkan tó ṣe iyebíye pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè England, ìyẹn John Fashanu, ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò wọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilé ẹjọ́ o, àbí kóun fi ẹ̀sùn kàn wọ́n láti gba owó tí iye rẹ̀ jẹ́ €100,000 ní ọwọ́ wọn, látàrí pé wọ́n fi ẹ̀sùn lóríṣiríṣi wọ́n fi kàn òun, èyí tí kò sì rí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀sùn bíi ìwà ọ̀daràn, ìdúkokò sí ẹ̀mí ènìyàn àti kíkọjá ààyè ẹni níbi tí wọ́n bá ní kó má dé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè England yìí, ìyẹn John Fashanu, ni ó ti wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo wọ́n fi ọwọ́ òfin gbé òun, òun sì dá wọn lóhùn nípa ti àwọn ọ̀rọ̀ kan lórí wípé òun fẹ́ kọ́ ilé òun sí àwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà. John Fashanu ló wá sọ di mímọ̀ pé ẹ wò ó, adájọ́ agbẹjọ́rò àwọn wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wọ̀yájà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí òun sì ń béèrè fún lásìkò yìí pé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n san owó iye tí ó jẹ́ €100,000 fún òun fún ìbanilórúkọ jẹ́. Ẹ má gbàgbé wípé John Fashanu yìí ni ó ti ṣojú fún orílẹ̀-èdè, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Norwich City, Aston Villa. Ó kópa pàtàkì fún orílẹ̀-èdè England náà ní ọdún 1988. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí. Ibi tó bá já sí, máa fi tó yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ó di orílẹ̀-èdè England. Ó ṣẹlẹ̀ lánàá níbi tí wọ́n ti ṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n ṣẹ́ wọn léegun ẹ̀yìn látàrí bí wọ́n ṣe nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1 níbi ìdíje àṣekágbá Carabao Cup final gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lọ́jọ́ àìkú Sunday àná. Ẹ wò ó, Liverpool ló wá di wípé ohun tí wọ́n lépa báyìí ó tuntun bọ́ mọ́ wọn lọ́wọ́ lẹ́yìn tí agbábọ́ọ̀lù Alexander Isak àti agbábọ́ọ̀lù kan tí wọ́n gbá góòlù yẹn wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró ní àsìkò yìí, wọ́n ní Newcastle ni wọ́n di wípé wọ́n gbé ife ẹ̀yẹ Carabao Cup lọlé lánàá o. Ẹ̀dẹ̀ má gbàgbé ni pé àwọn ni wọ́n wà ní ipò kẹfà lórí tábìlì ìdíje EPL nígbà tí Liverpool wà ní òkè téńté. Ẹ wò ó, oríire for the winner, ẹ kò rọ̀jú for the loser. Eléyìí ló máa mú mi lọ sí orílẹ̀-èdè Spain níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan ti wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù tí ń ṣe Atletico Madrid. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn o láti wá fi ìyà jẹ ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù tí ń ṣe ti Atletico Madrid. 4-2 ni wọ́n fi jáwé olúborí lánàá ní pápá ìṣeré ti ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Oríire for the winner náà, ẹ̀kú rọ́jú for the loser. Òun ni ti ọ̀rọ̀ Barcelona àti Atletico Madrid ní àná òde yìí. Ó yá o, níbẹ̀ ni màá ti máa ṣe ẹnu dédé síbí fún ti àárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ìròyìn wà lẹ́ o, ó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Ọbásanjọ́, wọ́n ti gbèsè ẹ̀yìn àwọn òṣìṣẹ́ o. Ẹ wá gbọ́rọ̀ tí bàbá yìí sọ nípa ti àwọn òṣìṣẹ́ àti ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá, èmi ni bàbá gbogbo yín o. Bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ dé fún ìṣòro ààbò ní ilẹ̀ adúláwọ̀. Níbo leléyìí ti wáyé? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ lọ sókè náà, bí n bá dé iwájú náà àwọn ìròyìn yẹn. Ẹ pé ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláòyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóròró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé Ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كل.
Ó dá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ó ti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá rókò tì sí, ibẹ̀ láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹni tí ó jẹ́ abẹnugan àná ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Kaduna, Yusuf Ibrahim Zailani, òun ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti ṣe ohun tó yà lárọ̀tọ̀ fún àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe bá wọn tán ìṣòro ìṣẹ́ àti òṣì nígbà tí wọ́n tún mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní apá àríwá ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé ẹnikẹ́ni o kò lè di ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ àbí ìṣòro tí apá àríwá kojú lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí o. Zelani, ẹni tó sọ ilé ìdímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tí ó gba àlejò ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ kan tí wọ́n pè ní Arewa Youth Consultative Forum, Alhaji Yerima Shettima. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, òun wá bá yín kẹ́dùn èèyàn yín tó lọ ní o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mẹ́nu bà nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ń gbìyànjú láti bá wa mú ìdàgbàsókè bá apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n ti bá wa tán ìṣẹ́ àti òṣì ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ará bíyè wọ́n sọ di mímọ̀ o, ilẹ̀kùn wípé ẹ má di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ àwọn ìṣòro tá à ń kojú lásìkò yìí o, ẹ jẹ́ ká máa gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wípé ẹ wò ó, wọ́n ti ṣe oríṣiríṣi fún wa, àfi tá a bá fẹ́ kúrọ́ lókù. Iná mọ̀nàmọ́ná ó wà, ó dúró déédéé, ètò ọ̀gbìn ó dúró déédéé, àwọn ìṣẹ́ àti òṣì wọ́n ti ń bá wa lé wọn wọ̀gbẹ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ o, wọ́n gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn nǹkan tó ń gbé ṣe ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ lásìkò yìí. Wọ́n ti sọ di mímọ̀ o wípé gbogbo ìlànà tó yẹ kí àwọn tọ̀ láti gbé iṣẹ́ àkànṣe ojú ọ̀nà ìlú Èkó sí Kàlàbà, gbogbo ẹ̀ làwọn tọ̀ o, àwọn ò sì ṣe iṣẹ́ gbé fún ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń gbọ́ ìròyìn yẹn lọ́tùn lósì wípé gbogbo ìlànà tó yẹ kí wọ́n gbé láti gbé iṣẹ́ náà fún iléeṣẹ́ tó dá tọ́kún ni wọ́n tọ̀ o. Ẹni tí wọ́n ṣe alákòóso fún iṣẹ́ òde, Sẹ́nitọ́ David Umahi, òun ló yànnàná gbogbo àwọn ọ̀rọ̀ yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ ọ́ tó sì ti ta sí etí ìgbọ́ òun wípé àwọn nǹkan kan tó yẹ kí àwọn ṣe nípa ti ìlànà, àwọn kò ṣe é nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí Kàlàbà. Ó wá ní mo fẹ́ fi àsìkò yìí ṣàlàyé fún yín wípé ohun tí ẹ mọ̀ ó pọ̀ ju ohun tí ẹ mọ̀ lọ. Ó wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ni wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe bí àgbéyẹ̀wò àti wíwo àwọn nǹkan tí wọ́n lè wò láti gbé àkànṣe iṣẹ́ yìí fún iléeṣẹ́ èyí tí ó bá kájú òṣùwọ̀n láti ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, ẹ̀mí David Umahi àyàn àwọn iléeṣẹ́ tá a gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ láti ṣiṣẹ́ yìí fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ní ohun tó dáa la sì ṣe. Ẹ wò ó, ó ṣàlàyé sí iwájú, ṣùgbọ́n torí ìjọba àsìkò, gbogbo ohun tí a lè ṣe lórí àkànṣe iṣẹ́.
ojú ọ̀nà ìlú Èkó sí Kàlàbà òun la ṣe o, a ò gbọ́mọba fún Ọ̀ṣun. Ìjọba àpapọ̀ ló gbẹnu alákòóso fún iṣẹ́ òde David Umahi sọ̀rọ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí ìlú Kàlàbà. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn tí mo kà tán nísìnyí. Ó dá o, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àgbà ọ̀jẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ àgbà olóṣèlú, Alhaji Tanko Yakasai, òun ni ó mà ti gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn àti àdúrà tí wọ́n ṣe ní mẹ́sàn-án mẹ́wàá fún àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí èyí tó ti ń ṣe àṣeyọrí tó sì ti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú gbogbo àwọn nǹkan bí àkọsílẹ̀ àti èyí tí òun ti rí gbà, òun lè sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú àdínkù bá owó epo, àdínkù bá owó oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń jẹ́ kí nǹkan máa rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo eléyìí ni èmi fi ń gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé nígbà tí wọ́n dé orí àlééfà ní àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe kíni ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Yàkàsá yìí wá rọ gbogbo àwọn èèyàn láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lóhun méjì láti ṣe báyìí ju kẹ́ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti ṣe fún yín ní apá àríwá. Yakasai ó sọ̀rọ̀ ilẹ̀kùn òní gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wò ó, àsìkò ti tó láti san padà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn ohun iyebíye tí wọ́n ṣe fún wa ní apá àríwá. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ wá gbọ́ o, wọ́n ti rọ̀ wá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ohun tá a bá ń ṣe ní orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká máa rà á, ẹ jẹ́ ká máa ṣe ohun ìwúrí fún nípa ṣíṣe àwọn nǹkan wọ̀nyí nípa ti rírà. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti rọ̀ ní pé ẹ gbìyànjú àwọn local made product wa, ẹ jẹ́ ká máa ṣe kí ni, ẹ jẹ́ ká máa rà á, ká máa fi ṣe ohun ìwúrí fúnra wa lórílẹ̀-èdè Nàìjíríà, ká sì máa fi ṣe ohun bíi àǹfààní iṣẹ́ fún àwọn ọ̀dọ́ láti máa jẹ́ kí ohun bíi ohun iléeṣẹ́ àti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì kó máa ní ìdàgbàsókè sí lójoojúmọ́. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ẹnìkan nípa ti ọ̀rọ̀ iléeṣẹ́ àti ìpèsè àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni Austin Lazarus, òun ló sọ eléyìí ní ìlú Benin lópin ọ̀sẹ̀ yìí lásìkò tó ṣe ìpàdé kan pẹ̀lú àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ohun tí ó wà lápá bíi lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni pé ìṣòro kan ló ń bá wa fínra látàrí pé a kì í ṣe àmúlò ohun tí a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa. Tá a bá ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí, a máa jẹ́ kí ìwúrí àti ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi àsìkò náà rọ gbogbo àwọn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní pé èmi o, mo fẹ́ rọ̀ wá ní pé ká gbìyànjú láti máa ṣe àwọn nǹkan kan, kì í ṣe gbogbo ẹ̀ la máa kó wọlé láti orílẹ̀-èdè China. Ẹ jẹ́ kí àwa náà máa ṣe ìwúrí fún àwọn nǹkan tiwa, káwa náà lè máa kó sí ìta kí wọ́n máa lọ bá wa rà lókè ọ̀hún tí wọ́n bá wá fẹ́ rà á. Ẹ jẹ́ káwa náà ta wà nílẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé lárugẹ náà kó lè di ohun iyebíye nígbà tó bá dé ọ̀hún. Arákùnrin yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn, òun ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ máa ra àwọn ohun tá à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo Petrol lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó mú kí àwọn ọkọ̀ tí wọ́n ń kó epo yìí máa dúgbàmù àbí máa ṣubú lóòrèkóòrè tí wọ́n bá ń kó epo lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, àwọn ẹgbẹ́ àgbáríjọ àwọn tí wọ́n ní ilé iṣẹ́ epo tí wọ́n tuta lórílẹ̀‐èdè Nàìjíríà, PETROAN, àwọn ni wọ́n ti sọ o ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ yìí kó kúnná dáadáa. Àwọn ohun tó ń fà á tírú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo petrol tó fi ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà òun rèé o. Wọ́n kọ́kọ́ sọ di mímọ̀ wípé ìwà ẹ̀kọ́ bí ara sí àwọn nǹkan kan láti ọ̀dọ̀ àwọn dírẹ́bà, àwọn awakọ̀ ọkọ̀ wọ̀nyí ni ó máa ń ṣokùnfà nǹkan wọ̀nyí. Wọ́n ní ipò tí ojú ọ̀nà wá wà èyí tí kò dáa, òun tún máa ń ṣokùnfà nǹkan wọ̀nyí bákan náà. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ọkọ̀ epo yìí tí wọn kò ṣe kíni, tí wọn kò gbádùn, ṣùgbọ́n kàn mánéjì ẹ̀, òun náà ó pẹ̀lú ohun tó máa ń ṣokùnfà bí ọkọ̀ epo bí ó ṣe máa ń dúgbàmù lásìkò tí àwọn èèyàn ò lérò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo petrol tó ń wáyé lóòrèkóòrè kì í ṣe wípé ó ń dùn mọ́ àwa náà nínú, kò dùn mọ́ wa nínú rárá. Àwa náà ń wá ọ̀nà àbáyọ ni láti ṣe kí ni, láti wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀yin náà tẹ́ bá ní ọ̀nà kan àbí ọ̀nà kejì ta lè fi wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ sọ fún wa. Ṣùgbọ́n ìwà àìkọbiara, gbígbójú kúrò ní ara nǹkan tí ò yẹ kẹ́ gbójú kúrò láti ọ̀dọ̀ àwọn awakọ̀ yìí, ọ̀nà tí ò dáa àti àwọn ọkọ̀ yìí tí wọn kò gbádùn ni àwa lè tọ́ka rẹ̀ wípé àwọn gangan ni wọ́n ṣe okùnfà bí ìjàmbá ọkọ̀ epo petrol bó ṣe ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n wá ní ẹ wò ó, lásìkò yìí àwọn tí ń gbìyànjú láti wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí kí Ọlọ́run fún àwọn ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn, ẹ rí kà dáradára ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, wọ́n ti ń gbà á ládùúrà ní kíkankíkan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àlàáfíà àfẹ́jẹ́ kó jọba ní ìpínlẹ̀ yìí o. Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n tó 1,000 tó pọ̀ dáadáa láti ìjọba ìbílẹ̀ 23 káàkiri ìpínlẹ̀ Rivers, àtàwọn ọmọ nílùú o àti àwọn tí wọ́n ń ṣe onílùú o, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà ọlọ́jọ́ 3 fún àlàáfíà ní ìpínlẹ̀ Rivers. Àwọn obìnrin yìí, lọ́mọdé lágbà, lómidan, ọlọ́mọge, ìyàwó ilé, ni wọ́n máa kóra wọn jọpọ̀ sí pápá kan ní ìlú Port Harcourt, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe Ọlọ́run tó ṣẹ̀dá wọn. Wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà, Nyesom Wike, ní pé bàbá, ẹ wò ó, ẹ gbà tọ́ ara yín dá mi pẹ̀lú gómìnà tó wà nípò lásìkò yìí, ìyẹn Siminalayi Fubara, láti jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Rivers. Àwọn obìnrin yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yìí ní kíkankíkan nígbà tí wọ́n léwájú fún ara wọn ẹni tí ń ṣe alága tẹ́lẹ̀ rèé fún ìjọba ìbílẹ̀ kan, ìyẹn Christiana, òun ló di ẹ̀rù ẹ̀bi làásìgbò tó ń ṣẹlẹ̀ lágbo ti òṣèlú lé ohun tí ó ń ṣẹlẹ̀ láàrin gómìnà àná àti gómìnà òde yìí ní ìpínlẹ̀ Rivers, ní pé ẹ wò ó, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí àlàáfíà má jọba. Tẹ́ bá wá sọ wípé ojúbọ̀rọ̀ ò ṣe é tán ọ̀rọ̀ yín mọ́, à á lọ sọ́dọ̀ Ọlọ́run, à á fi àdúrà jagun lórí yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí ní gba àdúrà yẹn lópin ọ̀sẹ̀ kíkankíkan wípé ẹ wò ó, Ọlọ́run ló kù láti bá wa dá sí Ọ̀rọ̀ èyí tí ó wà ńlẹ̀ lásìkò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n ti bẹ̀rẹ̀ àdúrà o ní oní mẹ́sàn-án mẹ́wàá nípa ti àwọn làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Àwọn obìnrin ni o, àwọn ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sóhun táwọn fẹ́ ṣe sí lásìkò yìí, àdúrà ni àwọn yóò fi yanjú gbogbo ọ̀rọ̀ tó ó wà ńlẹ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sínú ìwé ìròyìn mìíràn láti inú ìwé ìròyìn Vanguard. Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro kan tó ń bá wa fínra nílẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n wọ́n ti wá ọ̀nà àbáyọ sí pẹ̀lú ìgbésẹ̀ kan tí wọ́n gbé. Kí n tó sọ, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí n wá yànnàná ìròyìn yẹn àti ti bàbá Ọbásanjọ́. Ẹ jẹ́ kí n sọ délẹ̀ fún yín tí n bá dé. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláòyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full number wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ ti rí bí ó ṣe ń lọ. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí wọ́n ń bá wa polówó ní ìkànnì tí a wà yìí. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé ajé á sì máa bugbájẹ fún yín. Kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń tà nílé iṣẹ́ yín? Ẹ bá wa dòwò pọ̀ ká fi tiwa gbé tiyín lárugẹ. Owó ìdákanmọ̀ lásán ni, owó tí ò ṣẹ́ni lẹ́ẹ̀kan ẹ̀yìn. Ẹ gba ibi tó yẹ kẹ́ gbà láti kàn sí wa ní apá ibi tí a wà yìí, a sì fún yín ní gbogbo ohun tó yẹ kẹ́ mọ̀ nípa ti ìlànà tẹ́lẹ̀ fi bá wa dòwò pọ̀ ní ìkànnì tí a wà yìí gangan. Ó dá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, apá kan níbi ilẹ̀ káàárọ̀ òjìrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọbáfẹ́mi Hamzat, ni ó ti ké sí gbogbo àwọn òbí, àwọn olórí ẹlẹ́sìn nípé ẹ wò ó, àwọn ìṣòro kan wà èyí tí ó ń kojú wa lásìkò yìí láti mú ọjọ́ ọ̀la dára fún àwọn ọmọ kéékèèké àti àwọn nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká gbájúmọ́ nǹkan wọ̀nyí o, ẹ má jẹ́ ká yà bàrà kúrò lójú ọ̀nà yìí o. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde níbi tí wọ́n ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná níbi ètò Ramadan lecture kan èyí tí wọ́n gbé kalẹ̀. Níbẹ̀ ní igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe pàtàkì fún àwọn òbí, alágbàtọ́ àti àwọn olórí ẹ̀sìn láti máa fi ọ̀rọ̀ tó dáa, àwọn ìwà tó dáa fi máa tọ́ àwọn ọmọdé, àwọn tí wọ́n jẹ́ ògo ọjọ́ iwájú.
Orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n fi máa tó wọn létí nípa bí a ti ṣe ń hùwà láwùjọ, torí eléyìí yóò jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún wọn nítorí ọjọ́ iwájú. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì fún ọjọ́ iwájú àwọn ọmọdé wọ̀nyí. Torí náà ni òun ṣe ń rọ̀ wọ́n wípé kí wọ́n gbìyànjú láti fi àsìkò àwẹ̀ Ramadan yìí kí wọ́n fi bá wọn sọ̀rọ̀, kí wọ́n fi ṣàlàyé àwọn nǹkan kan bí ìwà ọmọlúwàbí láwùjọ, kí wọ́n fi ṣàlàyé fún wọn dáadáa, kí wọ́n má bàa ṣi ẹsẹ̀ gbé, kí wọ́n má bàa fi èní bọ̀ ọ̀la wọn jẹ́, kí wọ́n fi èní pètè ọ̀la sílẹ̀ fún wọn nípa ti ohun tí ó dára. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, tí a bá ṣe ìgbáradì fún àwọn ọmọdé wọ̀nyí lónìí, ó dájú dájú wípé ọjọ́ iwájú wọn yóò dára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àná òde yìí. Ẹ wò ó, wọ́n ní gbogbo àyíká wa náà, a gbọ́dọ̀ jẹ́ kí ó jẹ́ èyí tí yóò máa kọ́ àwọn ọmọdé wọ̀nyí ní ẹ̀kọ́ tó ní ìtumọ̀, kí àwọn náà lè ní ipa sí ohun tó jẹ́ àlàáfíà ní àwùjọ. Wọ́n wá rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn wípé ẹ dákun o, ẹ dábọ̀, iṣẹ́ di ọwọ́ yín, ẹ jẹ́ kí ìwà ọmọlúwàbí, ìwàásù tó ṣe bẹ́ẹ̀ tó ṣe iyebíye, ẹ jẹ́ kó máa wà nínú ọ̀rọ̀ yín fún àwọn ọ̀dọ́ ọkùnrin, ọmọdékùnrin, obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ káàárọ̀ òjíire níbi tí mo ti bẹ̀rẹ̀ nígbà tí mo darí dé yìí. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà títún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe iyebíye fún ọjọ́ iwájú ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe ìpàdé tó ní ìtumọ̀ dáadáa pẹ̀lú àwọn ọba ládéládé ní ilẹ̀ káàárọ̀ òjíire àti àwọn ọba tó jẹ́ wípé wọ́n pààlà pẹ̀lú ara wọn ní ilẹ̀ káàárọ̀ òjíire láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò èyí tí ó kan ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọn ní eléyìí ló wáyé látàrí ìwà ìdàlúrú, ìjínigbé, ìkọlù sí àwọn ènìyàn bí èyí tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Wọn ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló ti ń dá ìbẹ̀rù bójó sí ara àwọn ará ìlú tó fi mọ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé a ohun tí wọ́n ṣe fún àwọn ará bí yìí, ẹ má jẹ́ káwa náà sùn lé o, ó ṣeéṣe kí wọ́n máa wá sí ọ̀dọ̀ tiwa náà, látàrí pé ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ondo wọ́n jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọba ládéládé àti àwọn èèyàn tí wọ́n ń gbé ní Ọ̀wẹ̀nà, Ìjẹ̀ṣà àti Iléṣà sí Àkúrẹ́ ni wọ́n fi pe ìpàdé ọlọ́gbọ́n o wípé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire láti gba ara wa lọ́wọ́ àwọn aráabí yìí tí wọ́n fẹ́ máa dá ẹ̀mí wa légbodò. Ọ̀kan lára àwọn èèyàn tó wà níbi ìpàdé náà, Kazeem Ọ̀yátọ́pẹ́, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o. Ó ní ẹ wò ó, ìkọlù yìí ó ti ń pọ̀ jù, ìjínigbé yìí ti ń pọ̀ jù, àwọn Fúlàní náà ń ṣe tiwọn, a sì gbọ́dọ̀ lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n fi sọ dímọ̀ pé àwa o àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọba ládéládé tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ọ̀ṣun a ṣe ìpàdé o. Ìpàdé náà sì ṣe bẹ́ẹ̀, ó sì lọ, ó so èso rere o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ méjèèjì ni wọ́n ń ṣe ìgbìyànjú láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe kí ni ó múnádóko. Níbi ìpàdé náà láti rí àwọn olórí fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò bíi DSS, NSCDC, ikọ̀ Àmọ̀tẹ́kùn, vigilante, àwọn ọdẹ hunters àti àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ṣiṣẹ́ ní agbègbè náà. Gbogbo wọn pátápátá ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà o ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ wò ó, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn The Punch ni mo ti láǹfààní láti punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Olúbàdàn ti Ìbàdàn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Ọba Ọlákùlẹ́yìn ni wọ́n ti sọ̀rọ̀ kan o, èyí tó ta bá gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire wípé àwọn ní bàbá wa o ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn sì rí wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tí ń ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn ni wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan níbi ìpàdé ètò ìdánilẹ́kọ̀ọ́ Ramadan èyí tí ó wáyé ní ààfin rẹ̀ ní ìlú Ìbàdàn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Níbẹ̀ ni ọba aládé yìí ti sọ ọ̀rọ̀ kan láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí ọba yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni Olúbàdàn ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, mi ò kàn jẹ́ olórí fún ìlú kan, mi ò kàn jẹ́ ọba ní ìlú Ìbàdàn nìkan, mo dàbí bàbá fún gbogbo wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni. Èmi náà sì rí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, mo rí wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan tí a jọ ń gbé pọ̀ ní ìrẹ́pọ̀ àti ní àlàáfíà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn nǹkan kan ń kojú wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n yẹn ò túmọ̀ sí wípé ká má mọ bí a ṣe máa fi ìfẹ́ bára wa lò. Gẹ́gẹ́ bí Olúbàdàn ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, mo lè jẹ́ bí Kìrìsìtẹ́nì o, mo sì lè ní àwọn èèyàn nínú mọ̀lẹ́bí mi tí wọ́n jẹ́ mùsùlùmí. Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní wípé àsìkò yìí gangan ló jẹ́ kí a jọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ti ṣe sọ di mọ̀ pé ẹ jẹ́ ká gba ìtọ́ra wa dámì, ẹ jẹ́ ká jọ máa gbé ní àlàáfíà, ká sì máa fi àyè gbára wa ní ìlú Ìbàdàn àti àwọn apá bòmíràn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé èmi o, mo ríra mi gẹ́gẹ́ bí bàbá fún gbogbo yín, tínú mi sì ń dùn, tínú mi sì máa ń dùn ní gbogbo ìgbà wípé yálà ẹ̀yà kan láti wá àbí ẹ̀sìn kan láti wá, a kò gbọ́dọ̀ fi tìyẹn ṣe àbí èdè èyíkéyìí tá a bá ń sọ, ìyẹn ò kan àwọn, ṣùgbọ́n àwọn rí ara àwọn gẹ́gẹ́ bí bàbá fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ wò ó, Ọba Owólabí Ọlákùlẹ́yìn wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Olúbàdàn fi ọ̀rọ̀ léde wípé ẹ̀yin ọmọ Yorùbá, bàbá yín ni mo jẹ́ o, mọ̀lẹ́bí kan la sì jẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ bá ìròyìn yẹn pàdé níbẹ̀ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Ọbásanjọ́. Àwọn ni wọ́n tún gbé ọ̀rọ̀ kan léde lásìkò yìí o. Wọ́n gbé jáde kàṣàgbà, ó sì ṣe bẹ́ẹ̀, ó kan gbogbo àwọn èèyàn tó yẹ kó kàn lásìkò yìí. Ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn 70,000 minimum wages, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bu ọwọ́ lù ní ọdún tí ó kọjá. Bàbá Ọbásanjọ́ ni wọ́n ti wá sọ di mímọ̀ pé eléyìí ò tó, kò tó nǹkan kan tá a bá sọ̀rọ̀ nípa àwọn ohun tí àwọn òṣìṣẹ́ nílò, ohun tó yẹ kí wọ́n rà, owó mọ́tò ní, owó oúnjẹ ní, owó ilé ìgbé wọn, gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn owó tẹ fún wọn yìí kò lè tó wọn rárá. Ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn adarí wọn nínú ẹgbẹ́ òṣèlú, nínú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ya ọ̀dàlẹ̀ látàrí bí wọ́n ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ ayé ti ara wọn nìkan, tí wọ́n wá fi àwọn èèyàn bí òṣìṣẹ́ tí wọ́n fi wọ́n sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe lásìkò yìí. Ó ní ipò tó orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí, ó mà fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ yà lára ọ̀tọ̀. Ó ní minimum wages yìí tí ò tẹ̀lé ká owó mọ́tò àbí àwọn nǹkan mìíràn, tàwa sọ̀rọ̀ oúnjẹ àbí ilé àbí àwọn mọ̀lẹ́bí. Bàbá Ọbásanjọ́ ni wọ́n kọ ilé yìí sínú ìwé tuntun èyí tí wọ́n ṣẹ̀ ṣe jáde tó fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí wọn, Nigeria Past and Future òun ni wọ́n pe àkọlé ìwé náà. Níbẹ̀ ni wọ́n ti yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, owó òṣìṣẹ́ tó kéré jù lásìkò yìí èyí tí wọ́n fún àwọn òṣìṣẹ́ kò lè tán ìṣòro ayé wọn, ká wá sọ wípé kó tán ìṣòro owó mọ́tò àbí nǹkan mìíràn. Bàbá yìí wá sọ̀rọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀yin òṣìṣẹ́, kàkà kí ẹ máa sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní àwọn nǹkan kan tẹ́yìn náà lè ṣe láti gbára yín lọ́wọ́ àwọn nǹkan wọ̀nyí. Ẹ ní ṣe kí ni, ẹ ní dákẹ́ ni, ẹ sì máa sọ títí ìgbà tí wọ́n yóò fi gbọ́, tí wọ́n yóò fi ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti owó òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n fún àwọn òṣìṣẹ́. Wọ́n ní owó yìí kò tó nǹkan kan láti tán ìṣòro èyí tí wọ́n kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn ti kàn àwọn èèyàn kan tí wọ́n jẹ́ alágípósí dáná. Àwọn èèyàn burúkú làwọn èèyàn yìí o, a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ṣùgbọ́n èdè tó já sí mi lẹ́nu ni mo fi lò ó láàárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ọwọ́ bà wọ́n o, àwọn èèyàn kan tí wọ́n dẹ̀ lọ mú ọmọ ọdún 10, wọ́n dẹ̀ fẹ́ fi ṣe ètùtù ọlà. Eléyìí lágbára púpọ̀ o. Àwọn afurasí afiniṣètùtù ọlà ní ọwọ́ ti tó láti ìpínlẹ̀ Adamawa ní pé wọ́n ṣekú pa ọmọ ọdún 10 ọkùnrin ní ìjọba ìbílẹ̀ Jada ní ìpínlẹ̀ Adamawa. Ọdún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa láti ẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn, ìyẹn Suleiman Ngoroje, òun ni ó sọ ilé ìdí mímọ̀ ní àtẹ̀jáde tó wáyé lánàá wípé ọmọ yìí Abdallah Lawali, òun ni àwọn aráabí yìí ni wọ́n ṣekú pa tí wọ́n sì bẹ́ orí rẹ̀ ní ọjọ́ kan nínú oṣù tí a wà yìí. Wọ́n ní àwọn afurasí méjì yìí náà, Ibrahim Abdulmaliki, Aliu Abdulmaliki, àwọn méjèèjì yìí ní ọwọ́ pálábá wọn ṣẹ́gi o, tí ọwọ́ sì bà wọ́n kí wọ́n tó máa kà ní mẹ́sàn-án mẹ́wàá wípé kó ṣe àwọn jẹ́jẹ́ o, wípé àwọn fẹ́ fi ọmọ yìí, àwọn fẹ́ fi ṣe ètùtù ọlà ní. Ló bá di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Lẹ́yìn gbogbo iṣẹ́ ìwádìí, wọ́n wá ti sọ di mímọ̀ wípé ọmọ yìí wọ́n mọ̀ọ́mọ̀ ṣekú pa ni láti fi ṣe ètùtù ọlà. Wọ́n ní ẹ wò ó, ọmọ yìí ló di àwátì láti ọjọ́ 7 oṣù tí a wà yìí. Látìgbà náà ni wọ́n ti ń wá kiri o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n rí i pé àwọn gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ àwọn ará ìlú wípé ṣé kìí ṣe ọmọ tẹ̀ ń wá ni àwọn rí òkú rẹ̀ ní apá kan. Níbẹ̀ ní iṣẹ́ ìwádìí ti wá bẹ̀rẹ̀ o, ní ọwọ́ fi lọ bá àwọn méjèèjì wọ̀nyí tí wọ́n ṣekú pa ọmọ ọdún 10 yìí láti fi ṣe ètùtù ọlà. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé gbogbo bí ọ̀rọ̀ bá ṣe lọ lórí àwọn méjèèjì yìí, àwọn yóò fi máa tó àwọn ará ìlú létí. Aláìṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn yóò rí wípé àwọn ará bí yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ iyán wọn níṣu. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ìlú Ìbàdàn níbi tí nǹkan mìíràn ti ṣẹlẹ̀. Àní ṣe ayafẹ́ o, àní ṣe ọkọ fẹ́ láṣọba mi aláwùrábí. Ẹ wá gbọ́ eléyìí o, èmi ò gbọ́ eléyìí rí o, ó lágbára púpọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ kan ló mà ti mú ẹjọ́ ìyàwó rẹ̀ lọ sí ilé ẹjọ́ customary ní Màpó ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin yìí ló sọ di mímọ̀ pé ìyàwó òun Sàfíyà òun lòun mú wá sí ilé ẹjọ́ o, látàrí wípé ó lágídí, ó stubborn, ó tún máa ń fa wàhálà káàkiri àdúgbò. Gbogbo ìgbà ló máa ń bá òun jà, ó tún wá máa ń ṣe àwọn nǹkan tó yà lára ọ̀tọ̀, tó yà lára ọ̀tọ̀ sẹ́ẹ̀ wípé kó máa fọ ojú ara rẹ̀, ojú abẹ́ rẹ̀, kó máa fọ̀ ọ́ sínú ọbẹ̀ tó fẹ́ gbé fún òun. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí níyàwó òun yìí ó máa ń ṣe fún ọjọ́ pípẹ́. Nígbà tí òun bá sì fi ẹ̀sùn kàn án, á máa ṣe bẹ́ẹ̀, á máa bínú sódì sódì. Ó ní gbogbo nǹkan tí òun kó sínú ilé tó jẹ́ iyebíye níyàwó òun ti kó tán nínú ilé yìí. Gẹ́gẹ́ bó ṣe wá ń sọ di mímọ̀ ní ilé ẹjọ́ wípé ẹ wò ó, láti gbára òun lọ́wọ́ ìdúkòkò ìjà ojoojúmọ́ àti bí ìyàwó òun ṣe ń fọ ojú ara abẹ́ rẹ̀ tó ń fọ̀ ọ́ sínú ọbẹ̀ láti gbára òun kóun má bàa kó ní àìpé ọjọ́ ayé rẹ̀, kí wọ́n tú àwọn ká o, kó ní kálukú máa bára rẹ̀ lọ. Nígbà tí Sàfíyàtì, nígbà tí wọ́n fi ìwé pè é, ó kọ̀ ó, ó ní òun ò ní yọjú sí ilé ẹjọ́ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn èèyàn kan, ó wá sọ di mímọ̀ ẹni pé ẹ wò ó, gbogbo ohun tọkọ mi ń ṣe yìí èmi ò rí sí o. Ohun tí òun mọ̀ wípé èkùrọ́ lalábàákú ẹ̀wà, àwọn jọ wà, àwọn yóò sì ṣe kí ni, àwọn yóò sì jọ gbé títí láéláé Ni arábìnrin yìí ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọkọ mi yìí ó sanwó orí mi ní tòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí kò tí ì ṣe. Sàbíyàtì yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló wá sí ilé mi, ló wá bẹ̀rẹ̀ sí ní wu àwọn ìwà tí ò ní ìtumọ̀ lásìkò yìí. Ẹ wò ó, ó ti sọ di mímọ̀ pé òun ò ní yí padà nípa ti àwọn ìwà tí òun wù yìí, òun náà sì ṣetán láti gba irúfẹ́ ìyàwó yìí sílé o. Arákùnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ní ilé ẹjọ́ customary ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ìpẹ́ gbà mí lọ́wọ́ ìyàwó mi tí ń fojú ara tí ń fọ abẹ́ rẹ̀ sínú ọbẹ̀ èyí tí ó máa fẹ́ gbé fún mi. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ó gbanu tán ní àárọ̀ òní. Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ẹ rí ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tí yóò jẹ wá. Ẹ wá gbọ́ o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tọ̀. Arákùnrin kan rèé tí ń ṣe ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Inspector Ajẹ́lẹ̀ Olóyèdé, òun ni ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní agbègbè Ìgbẹ́sà ní ìpínlẹ̀ Ògùn látàrí bó ṣe yìnbọn fún ara rẹ̀. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn nínú àtẹ̀jáde tí ó fi léde lọ́jọ́ àìkú Sunday àná. Níbẹ̀ ni Ọmọlọ́lá Òdútọ́lá ti sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló máa wáyé ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 20 lọ́jọ́ Ẹtì Friday, níbi tí ọlọ́pàá yìí ti wà lẹ́nu iṣẹ́ rẹ̀ ní iléeṣẹ́ kan tí ó jẹ́ aṣọ́bodè níbẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣojú mi kò rò, ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Stephen, ó ní òun rí arákùnrin yìí tí òun kí òun tó máa bá tí òun lọ, òun ò tí ì rìn jìnnà kóun tó gbọ́ ìró ìbọn. Nígbà tí òun yóò fi padà, òun rí wípé arákùnrin yìí inú ọgbàrá ẹ̀jẹ̀ ni òun ti bá. Ìtumọ̀ wípé ó fi ọwọ́ ara rẹ̀ ó fi gbàmí ara rẹ̀ nígbà tó yìnbọn fún ara rẹ̀. Ẹ wò ó, ìròyìn eléyìí kò dùn mọ́ mi nínú. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kọ́lọ́run ṣàánú wa ni. Ohunkóhun tá a bá là kọjá, ẹ má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ó rẹ́yìn wa. Ẹ jẹ́ ká fi ọkàn akin, ẹ jẹ́ ká fi gbé àwọn nǹkan tá à ń kojú lásìkò yìí. Ẹ wò ó, ikú kọ́ ni òpin gbogbo rẹ̀ o. Ẹ jẹ́ ká dìyẹn mú gẹ́gẹ́ bí ohun àmúrelé fún ti àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí níbẹ̀, àsìkò wà, àyè ṣí sílẹ̀ láti bá wa dá sí. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, àwa náà á mọ iyì bẹ́ẹ̀ ṣe ń fi ránṣẹ́ sí wa. Ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.